Ẹwà àwọn Saudi Arabia ta láǹtẹ̀lẹ̀, àwọn fàjà sáré wọn, wọ́n ń gbájá sáré. Kódà àwọn Saudi Arabia ń jaja tí bẹ́ẹ̀ yìí lẹ́ẹ̀gbọ́n lẹ́dẹ̀ àwọn ọmọ tí mọ́nú dè, àwọn ọmọ àwa tẹ̀ẹ̀dì mọ́nú dè náà, àwọn náà kọ́ lókun tí tú lọ́rùn wa ti wáyé, okùn tí tú lọ́rùn wa. Ọmọ alájí lèmi, alájà ń yá mi. Àwa tẹ̀ẹ̀dì mọ́nú dè lókun tí tú lọ́rùn wa. Àwọn kò ní dìde, àwọn lè ṣe mùsùlùmí, ṣẹ̀ṣẹ̀ ní ṣe mùsùlùmí, ó ní ẹ̀bù èmi ṣe mùsùlùmí. Kí wàá ní mo kéwù ọ̀tọ̀ ní mi ṣe mùsùlùmí lọ, kéwù mẹ́rin lókè sẹ́yìn káwọn ọmọ fara káwọn ọmọ fìdí fọ̀ bọ̀. Àwọn ọmọ ìyá yín, ẹ̀yin tá ẹgbẹ́sì fún wa, ẹ̀ ń fàjà sáré. Ẹ wá débi ẹ̀ làwọn ọmọ jẹjẹ ọmọ jẹlẹ́dẹ̀ kófà. Ẹ wọ́n ní bájá bá fi ara nù yàn, ó ní nírun, ó nírun. Àwọn afá kan sọ pé ó ní wẹ̀ kan tó wẹ̀ táyà bá fara nù ọ́ kó tó lè nírun. Àwọn àbọ̀dá yín Saudi Arabia kò ní fàjà sáré yẹn. Àwọn amúsọ̀rí bùkù ayé àtijọ́ wá fà wá, wọ́n wá ń kà sáwà létí. Àwọn pèsè story book, kúrò story book ni, àdé story book ni. Kí ló sọ? Ṣé Mọ̀mẹ́dì kọ́ story book ni? Ah, fásitì wo nìyẹn tó ní kíké àti kíkà àlùkùránì ọpọlọ mọ́lù ọlọ́pọlọ ànábì la sọ̀kalẹ̀ sí, àti kíké àti kíkà kúránì àtòyé ọpọlọ ànábì Rasulullah la sọ̀kalẹ̀ sí. Kí ló táwọn Abubakar tó máa lọ sí àdájẹ́ ẹsẹ̀ tí ọmọ yẹn conflict tó wà? Ìwọ tó ní mẹsẹ̀ Muslim, tí ọmọ yẹn nígbà tí wọ́n mẹ́rin kú tó, ọmọ yẹn conflict tó wà, tí ọmọ yẹn conflict tó wà, ọmọ yẹn wàhálà tó ṣẹlẹ̀ mọ yẹn nígbà wọn lọ fi Abubakar torí pé ó lọ dàgbà jù tó lọ fi jẹ kàlífà lẹ́yìn ànábì. Àwọn Aisha gan tún jà. Ṣé ọmọ yẹn ó àwọn mùsùlùmí tún para wọn dèdèrè àfà tó lè mẹsẹ̀ mùsùlùmí Kristian wọ́n mọ̀ gbẹ́lẹ̀ lẹ́nu Kristian ẹ́.
Níbi táwọn àlè wà.
Níbi táwọn àlè wà, bẹ́ẹ̀ ni àwọn tó lódìdí ìmọ̀ tí mo mọ̀ tí wọ́n ṣe pé ẹ tí bá jẹ kàlífà yóò jẹ tó nímọ̀. Wọn á lọ fojú orí ìtọ́ wọn lọ, ọmọ àwọn tó para wọn lórí àwọn mùsùlùmí, nítorí kéèyàn mùsùlùmí ọpọ́n nìyẹn, wọ́n kú káàkiri ayé ni. Ìwọ àfọ wa lè mẹsẹ̀ mùsùlùmí yóò Kristẹni ni mí. Ìmọ̀ mẹ́rin ló wọ gẹ́gẹ́ ni yóò ìwọ tó ní mùsùlùmí, ìmọ̀ mẹ́rin ló ní. Àwọn ọmọ ìyá yìí ní fàjà sáré o, wọ́n ń gbẹ́ jam to score, wọ́n bet, wọ́n fi ń bet ni, wọ́n fi ń bet ni. Àwọn àròlé mọ́mọ́ nu o, àwọn àròlé mọ́mọ́ nu. Kùrán tẹ́yìn fi ń dẹ́rù bà wá, kò dẹ́rù bà wọ́n mọ́. Tẹ́yìn sọ pé nu Kùrán ajé ògbúdọ̀ kan wà là, kò dẹ́rù bà wọ́n mọ́. Tẹ́ fi ń dẹ́rù bà wá, kò dẹ́rù bà wọ́n mọ́. Gbogbo ṣé mo ṣe fídíò kan náà, kàsínà Saudi tí wọ́n ta ẹtẹ́ tẹ́yìn fi dẹ́rù bà wá, kò dẹ́rù bà wọ́n mọ́. Yorùbá àti kúrò lójú ọ̀nà. Ọmọ tó bá sọ lẹ́nu sọ àpòyà kọ́dà sọ lẹ́nu àpòyà lásìkò.